Ìyàwó ọ̀dọ́mọkùnrin olórin gbajúgbajà olórin tàkasúfèé tó jáde láyé ní Ìléríolúwà Ọládìméjì Alọ́ba, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mohbad tàbí Ìmọ́lẹ̀, èèyàn Wùmí Alọ́ba, ó mà ti tú àṣírí ńlá. Ó ní títí títí tí Mohbad tó fi jáde láyé ní ọjọ́ Tuesday, ìyẹn ọjọ́ 12 oṣù kẹsàn-án tá a wà yìí, ó ní ṣe ni ẹ̀rù máa ń bà á, tó sì mọ̀ pé àwọn kan lépa ẹ̀mí òun tí wọ́n fẹ́ pa òun. Wùmí ní nígbàrà tóun bímọ òun, ìyẹn ọmọ kan ṣoṣo tóun bí fún Mohbad, ilẹ̀ ẹ̀rù tí máa ń bà á, tó máa ń sọ wípé kóun àtọmọ òun káwọn kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà máa lọ sí òkè òkun, nítorí pé àwọn kan wọ́n fẹ́ pa òun, òun kò sì fẹ́ kí ikú náà kó kan ìyàwó àti ọmọ òun. Ṣùgbọ́n Wùmí ní òun máa ń fi Mohbad lọ́kàn balẹ̀ wípé kò sí nǹkan tí ó ṣẹlẹ̀, ṣùgbọ́n tó ní Mohbad sọ pé òun mọ̀ pé wọ́n fẹ́ pò òun àti pé ikú náà ti ń súnmọ́ tòsí, tóun kò sì fẹ́ kó kan ọmọ òun àti ìyàwó òun. Ó ní Wùmí ní láti kúrò ní Nàìjíríà ìlú òun àti ọmọ Mohbad làwọn múra lọ́wọ́ kó tó di pé wọ́n pa á, tó sì ní ìdí tó fi ń sọ pé káwọn ṣáà kúrò ní Nàìjíríà ó yé ó ṣẹ̀ṣẹ̀ yé òun báyìí ni. Ṣùgbọ́n tí Wùmí ní àwọn tó pa ọkọ òun kí lọ́ọ́ máa ṣàjọyọ̀ báyìí o, nítorí pé ti padà rẹ́yìn ẹ̀ tó ti lè kúrò láyé. Àsìkò tí Wùmí tú àṣírí pé àwọn kan ló pa ọkọ ẹ̀, ìlà àṣírí mà tútù nígbà tí wọ́n fi ọ̀rọ̀ tí Wùmí àti Mohbad ọkọ ẹ̀ tán jọ sọ síta lórí ẹ̀rọ ayélujára. Nínú ọ̀rọ̀ náà ni Mohbad ti ń fẹ̀sùn kan Wùmí pé bóun bá kú tóun jáde láyé, òun ló gbẹ̀mí òun o, àti wípé látìgbà tí òun ti wà ní àkàtà àwọn àjọ tó ń gbógun ti oògùn olóró ìyẹn NDLEA, ìní àìsàn ti dé sára òun tóun kò ti gbádùn ara òun mọ́. Tí Mohbad sì ń sọ fún Wùmí ìyàwó ẹ̀ lórí ẹ̀rọ ayélujára WhatsApp tó ti jọ ń fọ̀rọ̀ wérọ̀ pé bóun bá ti kú o, ọmọbìnrin náà ń ló pa òun. Látìgbà tí àṣírí tó ti tú síta, tó jẹ́ pé bí Wùmí ṣe sọ pé àwọn kan ló pọkọ òun, ṣùgbọ́n tó jẹ́ pé ìfọ̀rọ̀wérọ̀ táwọn méjèèjì jọ fi bára wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára WhatsApp, ó fi ẹ̀sùn kan Mohbad fẹ̀sùn kan Wùmí ìyàwó ẹ̀ pé tóun bá kóun ló pa á. Níṣẹ́ lọ̀rọ̀ náà ti ń jà rìnrìn o, táwọn èèyàn sì ń wò pé kí ló lè máa ṣẹlẹ̀ báyìí, ìyẹn pé irú kú wo gan ló lè pa Mohbad tí wọ́n sìnkú ẹ̀ ní àná tí í ṣe ọjọ́ Wednesday, ọjọ́ 14 oṣù kẹsàn-án tá a wà yìí.